Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ já gbàdúrà tí ohun tó wà níwájú yìí ká tó dìbò.
Ah, ẹ mọ̀ ń bọ̀ ń bẹ̀ ń ná. Kí ni ń bọ̀ ń kí ni ń bẹ̀ ń wájú ká tó dìbò?
Ẹ̀tàn tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹ̀tàn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń pe everybody pé ẹ gbàwé, wọ́n ń pe ẹ̀yin ẹ̀wọ̀n náà gba ticket, gba fọ́ọ̀mù ààrẹ tó bá lè gbà.
Ẹnìkan ní tó bá ṣe pé, ẹgbọ́n mi o, ẹnìkan tó bá ṣe pé l'Amẹ́ríkà ẹni kálukú ti ń gba fọ́ọ̀mù báwọn, ọlẹ́wọ̀n ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ó kù sí. Ó ń torí pé dajì àwọn tí ń gba fọ́ọ̀mù wọn ò kò sí tax tó fi hàn wípé àwọn ẹni yìí ti gba tax orílẹ̀-èdè wa, wọn sanwó orí tó tó bẹ́ẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn máa mí tín lẹ́wọ̀n ni.
Èyí tí
Wọ́n pé a sọ 100 million, wọ́n á sọ di Tákà wa.
Tákàdá.
Nígbà mo sì gbọ́ 100 million, àyà mi sì sọ kì. Ẹ̀yàn mi tó fẹ́ tà rẹ, ẹ̀dá márùn-ún jọ ẹ kó fún mi, ẹ̀dá márùn-ún jọ ẹ kó fẹ́ mi. Ẹ má wulẹ̀ dára yín láàmú, ìgbójúmọ́ ní màá gbàdúrà fún yín.
Gbogbo wọn kàn ń gba fọ́ọ̀mù ni. Kò sẹ́ni Bàbá, kò sẹ́ni tí ó débẹ̀.
Wọ́n kàn ń gba fọ́ọ̀mù ni.
Ọ̀ṣínbàjò igbákejì ni. Wọ́n tàn mú ni. Gbangba ni mo ti ń sọ kí gbogbo ayé máa gbọ́.
Ọ̀ṣínbàjò.
Wọ́n kàn fi ìfẹ́ fi gbá kí lórúkọ ẹ̀, Tinubu, wọ́n kàn fi gbára wọn.
Bàbá, orí àjọ ìtàkùn àgbáyé lẹ́mọ̀ wáyé.
Torí àgbáyé lolúwa rán mi sí.
Àgbáyé lọ́lọ́run rán yín sí.
Bẹ́ẹ̀ ni sà. Àti Ọ̀ṣínbàjò àti Tinubu o, àti èyí tó ṣe gba fọ́ọ̀mù àti èyí tí ó tó padà gbà á, wọ́n ti parí.
Sí ọmọlẹ̀ ńkọ́? Àbètí ńkọ́?
Ẹ máa wo tí ó ṣẹlẹ̀, kò sí ẹnikẹ́ni nínú wọn tí ó débẹ̀. Ṣé rí bàbá, ń ta nídìí báyìí, ń ta nídìí. Orílẹ̀-èdè Nàìjíríà nídìí àdúrà tó lágbára. Èmi òkò tó Jésù sọ fún wa pé gbogbo Kìrìsìtẹ́nì pátápátá, ẹ lọ mú dúkùú kò láàrin ara yín. Ẹ jẹ́ wà láàfíà orílẹ̀-èdè yìí. Bàbá, ṣé rí tó ń bọ̀ lábẹ́lẹ̀? Tí a bá ń gbàdúrà, apá àdúrà ká, mo sọ bẹ́ẹ̀ lórúkọ Olúwa.
Ẹ lógun tí ó dàbí olè lóru.
Ogun tí ó dàbí olè lóru ni sà.
Èwo lógun tí dàbí olè lóru? Bó ní ṣe é jà?
Bólú àṣẹ pé fún mi nìyẹn sà.
Ogun tí máa ń dàbí olè lóru.
Tí ó máa ń dàbí olè lóru, ogun tí kàn bẹ́ kí jà wọlé gbúra.
Tí ó ká èèyàn mọ́.
Á dẹ̀ sọ sẹ́ háì.
Pẹ̀lú ògo Ọlọ́run tí kò Nàìjíríà tó dìgbà náà, pẹ̀lú ògo Ọlọ́run.
Bàbá, orílẹ̀ ọmọ Nàìjíríà gidi ni yín.
Ṣé ẹ lè sọ time tí ó ṣẹlẹ̀ fún mi kémi ó calculate?
Ẹ lè sọnù bàbá, ẹ lè lọ bí kankan.
Ah, bàbá.
Mi ní kẹ́ mọ́ travel out o. Ẹ lọ kẹ́ ẹ bọ̀, ṣùgbọ́n Nàìjíríà àjọ máa ṣe ni. Ṣé wọ́n rí sà? Gbogbo Yorùbá pátá, ṣé ẹ gbọ́ bàbá? Ẹ jẹ́ kí gbogbo Yorùbá kí wọ́n múra lóòótọ́ láti gba Yorùbá Nation o, ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ àlàáfíà Nàìjíríà ná, á wà bọ́ sí.
Torógun ń bọ̀.
Bàbá, òótọ́ ni mo sọ fún yín yẹn sà. Sọ́rí gbogbo ìran tó ní, mo sọ fún àwọn pastors, ẹ̀yin tẹ́ ń gbàdúrà ìṣọ́ òru, ẹ̀yin tẹ́ ń gbórí òkè 24/7.
Ẹlẹ́lọ́run sọ fún yín pé Sunday Igboho ti palẹ̀ mọ́ tán báyìí.
Kábíyèsí, ọmọ ọ̀nbọ̀ ọ̀fẹ́ dé ní agbára Ọlọ́run.
Ọ̀fẹ́ dé.
Kò sí nǹkan tí ó ṣe bàbá.
Yóò wọ Nàìjíríà bí olè lóru.
Ẹ lágbára á tiẹ̀ wọ lójúmọmọ ní ẹ̀ ṣe bí olè lóru, á wọlé gédégbé.
Lójúmọmọ.
Ṣùgbọ́n kọ́lọ́run ṣàràn wá lọ́wọ́ kógun yìí mọ́jà, ẹ̀rí kó mọ tẹnu mọ́.
Kógun mọ́ jà.
Bẹ́ẹ̀ ni, ṣé ló ṣe Yorùbá Nation inú Yorùbá Nation ó dáa fún wa. Ẹjọ́ sá á gbà tá a bá sọ pé oògùn àwa oògùn wà, ẹ̀kíní kan wà tí a fara balẹ̀, tá a fi ìmọ̀ ṣọ̀kan, tá a fi èrò ṣọ̀kan, tá a fi ẹ̀mí ṣọ̀kan, bàbá, tá a fi àyà ṣọ̀kan, tọ́ba ò lọ gúúsù, kíjòyè ó lọ sí àríwá.
Bàbá, Àwọn Yorùbá Nation, wọ́n ti sídìí orí ìkíní yìí o.
Yes, sir.
Ẹ ọ yẹ fún aládùúgbò gbogbo ẹni tí ń sí ààrẹ nù wọn, ẹ bá ń pàṣẹ ìrọ̀rùn sílé ayé rẹ̀.
Gbogbo gbogbo àwọn tó múra lọ́wọ́ fún Yorùbá Nation, tí wọ́n wà áfítà rẹ̀, tí wọ́n ṣe tán láti finú konú, fàyà kòyà, kìí ṣe fún ògùn kò ògùn, fi ìfẹ́ kò fẹ́, Ọlọ́run yóò tì í lẹ́yìn, yóò sì ṣeé ṣe.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sí ààrẹ ọdún kí ti fàyà. Àmín o.
Kò sẹ́ni tí ó bà lọ́wọ́ yín.
Bàbá ǹjẹ́ gbogbo àwọn tó ń ṣe à program yìí, ẹ bá fún aládùúà.
Gbogbo àwọn tó ń ṣe program pátápátá, gbogbo yín lẹ́ rí àánú gbà.
Ẹ sí ààrẹ 19 times, 19 times.
Gbogbo yín lẹ́ rí ojú rere Ọlọ́run, ẹ ó rí àánú gbà. Ẹ gbọ́, gbogbo àṣírí yín ní ó bò.
Àṣírí wọn ò ní tú.
Kò ní tú láéláé lórúkọ Jésù.
Bàbá, àwọn àsọtẹ́lẹ̀ yín tẹ́ ti sọ sẹ́yìn tó ti sọ, ẹjẹ́ gbọ́ bíi méjì mẹ́ta ń bẹ̀. Èmi rí ti Sunday Igboho, mo gbà mú báyìí. Níjọ́ wọn sọ pé ń lọ kóòtù ní o, àti kóòtù yọ ọsibítù ní o, ara rẹ̀ ọ̀yá o, kíní kankan kan, ẹni kí n já mi lórí ẹ̀. Ẹ lọ́lọ́wọ́n sọ bá àwọn ẹlẹ́yìn ní sọ bẹ́ẹ̀.
Arákùnrin kan wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èmi ní dárúkọ wọn. Ó fẹ́ jọ gómìnà. Ó wá lọ bá gómìnà àná. Gómìnà àná wá sọ pé yóò jẹ gómìnà, bóun ló máa jẹ lẹ́yìn òun.
Níbi tó dá lójú dé.
Níbi tó dá lójú dé. Àwọn èèyàn mi, àwọn èèyàn rẹ̀ ní àyíká mi, wọ́n bá mi. Mo ní kán ní kó wà gbà tó dẹ̀ dé. Mo ní ṣéke mọ́tò ò ní jẹ gómìnà.
Ah.
Wọ́n lóun ní jẹ gómìnà. Mo ní bẹ́ẹ̀ ni. Ó lóun fẹ́ jẹ. Mo ní senator ni kò lọ fún. Ó ní ẹ̀gbọ́n ti sọ fún un pé òun máa jẹ gómìnà. Ó ṣẹ́rìsà, nígbà tó tó àsìkò tọ́lọ́run gbé ìṣe rẹ̀ dé, gómìnà àná ó wá pe ẹni yẹn pé òun ló máa jẹ gómìnà. Wọ́n wá padà pé ẹ lóo sótán, wọ́n ti lóun lòun máa jẹ gómìnà o. Mo ní ìjà farabalẹ̀ ní ìṣòro náà ọlọ́dà. Ṣé bó ṣe mú ó wọ́n announce ẹ̀ lórí rédíò mi ní dárúkọ ẹni tàn sẹ́. Ìgbà tá announce ẹ̀ tán, nígbà tó kú ọ̀la ni gómìnà àná bá pè wọlé. Ó ní gbọ́ jọ, torí Ọlọ́run, àwọn tó bọ̀ ń bá dìwù láti pé kó má jẹ gómìnà ẹ̀ pọ̀ jù, jágbe fún lágbájá, tàbọ̀dù la gbọ́dọ̀ gbé fún.
Kábíyèsí Olódùmarè, ọkọ̀ọ̀la lọ̀rọ̀ yìí.
Kò kọ́kọ́ tí a kọ́kọ́ gba tèmi gbọ́dọ̀ tẹ́lẹ̀. Ó wá dúró ní, ah, bọ̀dá, wòlíì mi sọ bẹ́ẹ̀.
Ó ní wòlíì òun sọ bẹ́ẹ̀.
Ta ni wòlíì rẹ? Tí ohun tí òun kóun gẹ́gẹ́ òun mọ̀ tóun ò múra rẹ̀ tó fi lè sọ jáde. Ah, ó ní gbogbo ayé a máa sọ, ṣùgbọ́n ó sọ bẹ́ẹ̀ pé ẹ mọ ẹ ń tàn wọn ni pé kò sì ní rí bẹ́ẹ̀. Ó lóun mọ̀ mọ́tọ́ ibò tí a sọ fún pé wọ́n ló máa jẹ́, ó dẹ̀ ń búra fún ọ. Ó ní wòlíì ò ti sọ bẹ́ẹ̀. After 3 days ló máa ránṣẹ́ pè mí. Gómìnà tó kọjá, ó ní gómìnà àná ni mo sọ yìí o.
Ó yé mi.
Wọ́n bá ní wọ́n fẹ́ rí obìnrin kí n bá lẹ́kọ̀ọ́. Mo lè mi ṣe wòlíì bẹ́ẹ̀.
Bí e ṣe wòlíì bẹ́ẹ̀.
Mi ṣe wòlíì bẹ́ẹ̀. Wọ́n fẹ́ rí mi. Kí ni mo ṣe máa ṣírí pé ó máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu nípa ọ̀rọ̀? Mo ní ọ̀
Ìkànnù.
Mi ò ṣe.
Díẹ̀ nínú àwọn Ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ tó sì wá ìmúṣẹ.
Ọ̀kan nìyẹn. tó wá sí Ọ̀kan nìyẹn. Ìmíì tí mo tún rántí bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ Abíọ́lá, MKO Abíọ́lá. Nígbà tí wọ́n ń do ipò president, mo ní yóò wọlé.
ààrẹ, Ẹni yóò wọlé.
Bẹ́ẹ̀ ni sà. Mo ní ṣùgbọ́n o, mi ò rí bó ṣe ìjọba yìí. Ní wọ́n ní àwọn èèyàn sọ pé ó máa ṣe
Èyí àti ẹ wọlé tí ò ní ṣèjọba.
Ìgbà tó wá wọlé tó wà bá nǹkan kan wá ṣẹlẹ̀, bó ṣe wọlé, bó ṣe ní ọtí àrẹ́sì ẹ o. Mo lẹ́yìn èèyàn, mo ní mo rí nǹkan kan. Kí ni mo ní mo rí rí? Mo ní mo rí aláǹtakùn níwájú MKO.
Aláǹtakùn.
Níwájú ọ̀gá ògo jùlọ mo wà, níwájú ẹlẹ́dàá gbogbo àwọn ènìyàn, gbogbo àwọn ẹni àmì òróró tòótọ́ bí èmi mo fi ń ṣẹ̀rí. Mo ní mo rí aláǹtakùn. Mo ní táwọn bá tètè já aláǹtakùn yìí, kí ni mo ní yọ̀dà?
Kí wọ́n jọ̀wọ́ aláǹtakùn.
Ẹ o, mo ní yóò dirin.
Yóò dirin.
Ẹ wọ́n ní kò á ní ṣe é gé aláǹtakùn, ṣe é ṣe kí ni báyìí, ó ṣe é já o. Ṣẹ́rí, ó dàbí àwàdà ń gbà náà. Nígbà tó wá ṣẹlẹ̀, gbogbo àwọn èèyàn mi ló gbọ́dọ̀ sọ ah.
Bàbá, gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, kí ló dé tẹ̀yìn máa kọ Ọlọ́run máa fi físàn òṣèlú hàn yín?
Jésù. Yes, sir. Kábíyèsí, ó gbọ́dọ̀ fi hàn mí sà.
Sí èsè pé ẹ tún mọ́ṣèlú mọ́?
Irọ́ o, mi ò sínú party kankan, mi ò ṣe party.
Àwọn ẹgbẹ́ tí ó bá ṣe party yín, ẹ máa ríran òdì sí wọn.
Irọ́ o, èmi kọ́ o, èmi kọ́ o.
Ẹ̀yìn.
Ṣé rí gbogbo ẹni tá a bá pè tó lóòótọ́ sà, ó gbọ́dọ̀ gbàgbọ́ pé arán òun sí gbogbo àgbáyé. Kìí ṣe ọ̀dà nísìnyí mo ṣe wà ká Ògbómọ̀ṣọ́ ni mo jòkó sí. Ṣé ẹ ń gbọ́ mi sà? Ibo àwa máa dá lóhùn, Haúsá wa máa dá lóhùn, Fúlàní ti wá, mo ti dá wọn lóhùn, tó kọ́dà tó dọ́mọ ìjọ mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn lédè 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 dúdú wọ́n ti wá láti ìlú òyìnbó tí wọ́n rí mi tí mo dẹ̀ dá wọn lóhùn. Kí ló fà nígbà yẹn? Ọmọbìnrin kan ó bí ejò, ó bí ọmọkọ́mọ, ejò bá ṣe pọ̀ lójú àlá, kò sì mọkùnrin rí, ó sì bí ọmọkọ́mọ. Ìwé ìròyìn gbé náà. Ọ̀kan tó ṣẹlẹ̀ ń gbà yẹn, Tí ọkùnrin di obìnrin, àwọn ìwé ìròyìn bíi márùn ló gbé gbogbo tí mò ń wí.
Bàbá.
So mi ò sínú tẹ́gbẹ́ mọ̀ àwọn party kan or no party, I'm not for the party.
Ọ̀dà.
Ọlọ́run rán mi sí gbogbo àgbáyé.
Ọ̀dà.
Yes, sir.
Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé ẹ lè jẹ́ bí miracle ṣe ń wà láyé àwọn Ọbádáre nǹkan kan?
Yes, sir.
Ṣé nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ wàásù ọ̀rọ̀ Ọlọ́run?
Yes, sir.
Wọ́n mọ̀ ti sọ miracle ọ̀hún di commercial miracle báyìí tí wọ́n package.
No.
Arábìnrin kan lórí Facebook tó ń sọwọ́ báyìí, gbogbo ṣọ́ọ̀ṣì oríṣiríṣi ní máa lọ, yóò pààrọ̀ ló ń tẹ́lẹ̀ o. Ah, lórúkọ Jésù, adúpẹ́ o, Ọlọ́run ti tú u lẹ̀ o.
Kábíyèsí bàbá, ẹ ọ̀rọ̀ tí ẹ ń wí yìí, ẹ lọ wádìí mi níbi gbogbo tó wá sí mọ̀.
Ṣé Confirm miracle sì wà là ń wí yìí?
Ẹ béèrè lọ́wọ́ Ìjẹ̀bú Igbó.
Níjẹ̀bú Igbó.
Ìjẹ̀bú Igbó ní ọba fún 28 years. Mo lọ ṣe ìsọjí ńbẹ̀ lórúkọ Jésù. Olúwa pàṣẹ kí n lọ bẹ̀, kí n lọ ìsọjí ní November tó kọjá yìí. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, mo ṣe bẹ̀rẹ̀ ìsọjí. Ọjọ́ kìíní tí mo bẹ̀rẹ̀ ìsọjí, mo ní ọ̀gá akọrin wa afọ́jú ni, 43 years àbí tí bá sì ẹ́ 43 years nígbà tó ti bí ní òtí ríran. Bàbá, ojú kan ojú báyìí ló ṣe kúnlẹ̀ níwájú mi. Mo ń sọ kí gbogbo ayé máa gbọ́ ní Ìjẹ̀bú Igbó. Olúwa ní kí n fọwọ́ ojú ara mi, kí n sì fi bọ́ lójú. Bàbá, ní ọjọ́ kejì, òun ló yìnbọn fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni sà. Mo wá gbàdúrà ní ọjọ́ kejì ẹ, mo ní Ìjẹ̀bú Igbó, ẹ bẹ̀rẹ̀ sí lọ́ba kí n tó fi ìlú yìí sílẹ̀. Ẹ gbé ọ̀dà ẹ sọ pé odidi ìlú mo ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Níjẹ̀bú Igbó.
Bẹ́ẹ̀ni.
Lóògùn State.
Bẹ́ẹ̀ ni, ní ọjọ́ kìíní tí mo ṣe sọ yí ẹ̀ sà, arọ 23 years ó dìde, afọ́jú 9 years ó ríran. Àwọn ọmọlẹ́yìn Timothy Olúwọlé Ọbádáre lèmi sà.
Àyèmí lẹ́ ń sọ fún.
Aha, so ohun tó ń ṣẹlẹ̀ nípasẹ̀ Timothy Ọbádáre, èyí tó jù bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ nípasẹ̀.
Bọ́lọ̀ ń ṣe gbẹ̀yìn gan, bọ́lọ̀ ń ṣe sọ yín di wòlíì. Ṣé bọ́mọ líle lẹ pera yín tẹ́lẹ̀? Ẹ tún repeat káwọn èèyàn gbọ́.
Kábíyèsí lórí rẹ̀.
Ẹ tún repeat.
Mo lọ dà sọ jírú ni bàbá.
Ẹ lọ dà sọ jírú ni.
Because staunch Muslim ni mí. Mo kéwọ́n já, mo ṣe wòlímọ̀, mi ò ní lọ́kàn àti gba Kristi rárá.
Ẹ sì fẹ́ gbọ́ pé sọjí kan wà.
Mi tí ẹ fẹ́ gbọ́, mi ì fẹ́ gbọ́, torí ọ̀dọ̀ Ajágbọ́gẹ́fẹ̀rí Ìgbèmí Èkìtì ni mo ti kọ́ iṣẹ́ àfà. Ẹ tó kọ́kọ́ mi ṣe àfà ni bàbá tó bí bàbá Bísí Aláwìyé. Yes sir. Bàbá yẹn ló wà fi mílíọ̀nù akẹ́tọ́ ń pè ní Súlè lọ́wọ́, Súlè bàbá Mọ̀dínà. Ìgbà tí bàbá Mọ̀dínà ò kọ́ mi dáadáa ni wọ́n á gbéra lọ́sọ̀dọ̀ Ajágbọ́gẹ́fẹ̀rí Ìgbèmí Èkìtì. Ibẹ̀ ni mo ti pàdé Ajágbọ́gẹ́fẹ̀rí tó kú níbàdàn yìí.
Kábíyèsí Ọlọ́run.
Ó tọ́gidi mo ń sọ fún yín, ibo tí mo gba ẹ̀sìn Islam kọjá bẹ́ẹ̀. Ìgbà mo fẹ́ lọ, mo ń sọ̀kò sọ́ba dáre lọ́wọ́ tẹ̀mí bàbá.
Lọ́wọ́ Ọlọ́run àrẹ́sì yín.
Olúwa ń gbọ́ mi mọ́ tí mò ń ṣe mọ́.
Kí ló dé?
Mi ò kò yé mi, Ọlọ́run ni, Ọlọ́run nìkan tọ́lọ̀ mi yé ló yé.
Ẹ ń lẹ̀kọ́ mọ́ bá dáre ńjọ́ náà. Kábíyèsí Ọlọ́run.
Àwọn tó wò mí nìsí tó bá ń gbọ́ tí mo wí, tó bá ń gbà tí mo wí, wọ́n mọ̀ sọ fún yín pé àwọn ọmọ mi ọmọ nípa ẹ̀.
Ntẹ́ ń wí ni pé confam miracle sì wà.
Ebi wẹ̀rẹ̀ lójókòó síwájú tí mo ní yẹ kó ó ti sẹ ó yìí ṣe wèrè mọ́ tó dẹ̀ wá òkè. Bàbá, confam miracle wà o. Tí bá ní Ìjẹ̀bú-Igbó tí mo ń sọ yẹn, ojoojúmọ́ ni Ọlọ́run ṣe iṣẹ́ kíni sà, iṣẹ́ ìyanu. Ọ̀rọ̀ tí Olúwa tẹnu mi sọ pé wọ́n jẹ ọba, ọjọ́ tí mo gbàdúrà tán, ọjọ́ kejì ní náà láti federal pé kán lọ budó sí ààfin kọ́kọ́ ẹbẹ̀ àní ìjọba tuntun. Bàbá, ẹ gbọ́, bàbá kan wà ń bẹ̀, ó wá, wọn náà ló yẹ kó jọba. Mo ní bàbá, ó ní àwọn 40 àyànṣẹ́ Ọlọ́run ti fòró yàn, ẹ̀yìn kọ́ lọ́ba. Ó lóun.
Wọ́n láwọn 40 o, wọ́n ti fòróró yàn o.
Bẹ́ẹ̀ ni, ó ti pẹ́, àgbàlagbà ní.
Owó rẹ̀ ló fòróró yàn.
Mo ní bàbá, Ìsọba, ó ní òun lọ́ba sẹ́.
Ẹ̀yin kọ́ lọ bá.
Ó ní ó dá nígbà tóun bá jọba tán, gbogbo ayé ló ń gbọ́ tí mo wí. Bàbá, ṣe é pé jẹ gbogbo wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Mi ò débẹ̀ látijọ́ yìí. Ó lóun ránṣẹ́ sí mi. Mo ní kábíyèsí bàbá, ẹ ní ránṣẹ́ sí mi, ẹ̀yin kọ́ ẹ jẹ́ alátìlẹyìn fún ẹni tí ó jọba ni. Ẹ jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ẹni tí ó jọba ni. Ẹ jẹ́ bàbá.
Bàbá ọba ní.
Bàbá ọba lẹ̀ yóò jẹ.
Ẹ ìsọba.
Ọba ni, but Olúwa ti sọ fún bẹ́ẹ̀, wọ́n ti sọ fún gbogbo ẹ̀ ránṣẹ́ Ọlọ́run tó lọ́wọ́ sọ fún pé yóò jọba, ẹ má bínú o, tó lọ́wọ́ fi ẹ̀mí.
Ọ̀dà, bọ́lọ̀ ń ṣe fi tògùn State hàn yín o, kí lọ́lọ́run fi hàn yín pọ̀ Ọ̀yọ́ State? Ìjẹ̀bú Igbó lọ́lọ́run fi hàn yín o, kí lọ́lọ́run fi hàn yín pa Ìbàdàn àtọ̀yọ́ State lápapọ̀?
Bàbá o.
Iná olóṣèlú jò.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ wà lọ́wọ́ Ọlọ́run.
Ó ẹ sáwò.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ó wà lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹ rí, bọ́lọ́run bá wọ ibìkan tó bá jókòó mẹ́, tí èṣù náà bá ní, ah, Ọlọ́run ò lè jókòó, tó fà kúrò, Kóun náà jókòó ń bẹ̀. Ọlọ́run ò sinmi.
Ọlọ́run ò sinmi.
Yóò tún wáyé ẹ̀fẹ́ni tó fẹ́. Bàbá, ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní ìdí àdúrà tí Ọlọ́run ni.
Tọlọ́run ní Ọ̀yọ́ State.
Kò sẹ́ni tó lè dààmú wa tá a bá dààmú ara wa, bàbá.
Tá a bá dààmú ara wa, kò sẹ́ni tó lè dààmú wa.
Bàbá, lóòótọ́ ni mo sọ fún yín sà. Wẹ́ ọ̀rọ̀ wà, ọ wà láàrin mi àti gómìnà tá a bá láǹfààní àti ríra. Torí mi Mi èyí gígàdọ̀ àti rí.
Nípínlẹ̀ Ọ̀yọ́ yìí. Òjíṣẹ́ ọ̀fẹ́ pé ká ẹ mọ́ àwọn aláṣẹ nǹkan kan kẹ́ ẹ mọ́.
Nílùú tí mo wà, èmi bọ̀dá kálà kó tó kú, bá a ṣe close tó, mo délé wọn gbà mẹ́ta àbí nǹkan kan, wọ́n ṣe sí mi lẹ́ẹ̀kẹ́ni, wọ́n ṣe sí mi lẹ́ẹ̀kejì, kí mo wá kiri. Àti pé mò ń bí sí jù bẹ́ẹ̀ lọ, bàbá, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mò ń bí sí jù bẹ́ẹ̀ lọ. So ìpínlẹ̀ Ọ̀yọ́, ó wà lọ́wọ́ Ọlọ́run.
Kí lọ́lọ́run sọ ń pa àwọn Yorùbá Nation àti Sunday Igboho?
Bàbá,
Mo fẹ́ kẹ́ ẹ là mọ́lẹ̀.
Yorùbá Nation yóò dúró.
Ah, bàbá, Ìtàkùn àgbáyé lẹ mọ̀ wá.
Yóò dúró. Ẹ gbọ́, yóò dúró.
Tó confirm.
Àní yóò dúró, ṣùgbọ́n bàbá, á mú jàgídíjàgan dúkù Gbogbo ẹ̀ á mú kúrò.
Kúò.
Ọba ó finú konú pẹ̀lú ìjòyè, ìjòyè ó finú konú pẹ̀lú ará pẹ̀lú àdúgbò. Ẹgẹ́tì àwọn tó ṣẹ́gẹ́tì kìí ṣe kí ọlọ́lá lọ báyìí lọ́nà Kútọ́nù, kí ọba gba ọ̀nà Ṣẹ̀pẹ̀tẹ̀rí lọ, ká sọ pé àwọn wá àwọn Yorùbá Nation.
Ṣùgbọ́n sùọ̀.
Bàbá, ó sùọ̀.
Ẹ̀rí ń wájú.
Tí a bá dàrí ara wa rú.
Ẹ wá ń sọ pé ìbò 2023 tí kálukú ti náwó sí, àìmọye búfànù tí ń gbowó wọlé, ẹni bò ní wáyé. Ẹ má sọ bá mi sọjí gbangba ta, ẹ má sọ bá níwà.
Ìsọjí gbangba ni mò ń ṣe yìí. Ìsọjí gbangba àtàwọn orí fẹ́fẹ́ ni mò ń ṣe yìí. Àwọn kẹ́kọ̀ọ́ jọ wọn ní pásítọ̀ ni wọ́n di kóòtù, wọ́n lọ síbi 40, wọ́n ń gbàdúrà kóòtù ọba ní jẹ́ kí Tinubu débẹ̀. Ṣé mo sọ fún yín last time pé kò lè débẹ̀? Ebi kò tí ì yá bẹ́ẹ̀ náà la wà yé, bẹ́ẹ̀ ni mo wà yìí. Ṣé rí Tinubu kọ́ ló bàbá. Sọ̀rọ̀ Tinubu ò ní nǹkan kan ṣe pẹ̀lú ipò ààrẹ.
Kábíyèsí Olódùmarè, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ipò ààrẹ.
Èrò ẹ̀ ni pé pẹ̀lú gbogbo akitiyan òun lórílẹ̀ orílẹ̀ Nàìjíríà, pé bóyá wọ́n lè fi compensate wọn. Wọ́n dẹ̀ promise ẹ̀ on nothing.
Nothing ni.
But ó gbàgbọ́ sẹ́mọ̀.
Ní ẹ bá wá sọ ti Tinubu, ọmọ wọn tí wọ́n trust, tí wọ́n tọ́ ẹ pé wọ́n ń fọwọ́ rẹ̀ babíra yá káàkiri pé owó náà ti wá ní owó náà, yàrá wa ní nǹkan kan ní.
Èwo ló ń bẹ̀?
Ẹ tún sọ̀rọ̀ Ọ̀ṣínbàjò, bẹ́ẹ̀ wá sọ Tinubu, ṣé Ọ̀ṣínbàjò náà kò tún sùọ̀?
Àánú wọn ń ṣe mí.
Àánú wọn ń ṣe yín.
Olúwa ń gbọ́. Oníkálukú wọn ló ní tó fi wọ́n fẹ́ ná díẹ̀ nínú ohun tí wọ́n ti kó jẹ ni. Mo sọ bẹ́ẹ̀ ní gbangba.
Wọ́n fẹ́ ná díẹ̀.
Wọ́n fẹ́ kàn fi díẹ̀ ṣòfò ń bẹ̀ náà fi promise gbogbo wọn.
Bàbá yìí, ẹ̀rù mọ̀ ń bà mí fọ́ ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí.
Kábíyèsí, ẹja bẹ̀rù Ọlọ́run ọ̀gá ògo.
Àmẹ̀sí tó wá tún jẹ́ Yíbò ńkọ́? Tá bá tiẹ̀ pé bẹ́ẹ̀rẹ̀ Yorùbá, wọn ò fẹ́ Yorùbá ni, Haúsá ò sì tún lè bọ́ bẹ̀ mọ́. Ṣé Àmẹ̀sí tó tún jẹ́ pé àwo wọn ni láti lẹ̀ tí ẹ kò jẹ gan?
Bàbá, mo fẹ́ sọ̀rọ̀ kan ní gbangba kẹ́ gbọ́ dáadáa. Bàbá Ọbásanjọ́ mọ gbogbo ohun tí mò ń wí, ó yé wọn, ó yé wọn dáadáa. Ẹ rí i pé wọn ò ní sọ̀rọ̀ bẹ́lẹ̀ ìwà àwọn fẹ́ jẹ president, and go ahead. Peter wá, go ahead. Ah, bàbá yèmí ni mo fẹ́ kẹjẹ́ bàbá lẹ́yìn mi, I stand behind you, go ahead.
Ọmọ gbogbo ẹ̀.
Kábíyèsí Olódùmarè, bàbá.
Ṣé wòlíì ni bàbá Ọbásanjọ́ ni?
Ẹ kìí ṣe wòlíì, ṣùgbọ́n ẹ sójà, sójà yìí sójà àmì ọ̀bẹ sí.
Tọgbọ́nú gbọ́n lẹ́yìn.
Ní mo bọ́ sí máa ń sọ ní kínní, ológun ológun ọmọ jẹ́. Ìṣọ̀kan ológun kìí ṣẹgbẹ́ tó lóṣèlú. Ìṣọ̀kan àwọn ológun kìí ṣẹgbẹ́ tí ọmọ ìlú. Bàbá, ìṣọ̀kan àwọn ológun kìí ṣe, ó ti kọjá pé ìlú Yorùbá wọn fẹ́ jà fún, no, Haúsá wọn fẹ́ jà fún, no, no, no.
Ṣé ológun ó tún máa ṣe meeting láyé olóṣèlú ni?
They have their own unity beyond any political or any politics.
Wọ́n kóra wọn jẹ.
Bàbá, ìjà fi yẹn lẹ̀.
Níbẹ̀ wà ń wí yìí, Ọ̀ṣínbàjò ti lọ ọ̀dọ̀ Babangida tí Babangida ti lù ló ń tẹ. Ọ̀ṣínbàjò ti lọ tó lòun rí bí ọmọlúàbí èèyàn tó ṣe é fọkàn tán. Àbí kí lẹ fẹ́ wí? Ológun sáà ni Babangida.
Ẹ sà, kí ló sọ fún Tinubu? Kí ló sọ fún Tinubu?
Kò against ẹ.
Kò sọ pé òun bá kẹ.
Ó ní it is well.
Once a soldier, always a soldier.
Ó ti tán, ọ̀rọ̀ mi ti yé tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan nù.
Bàbá o.
Kábíyèsá.
Àwọn ọmọ yín, wọ́n ti sí àkíní rẹpẹtẹ, ojú ẹ̀ sì ti kún. Ẹ gbàdúrà fún wọn ká tó máa lọ.
Tọ́, kí n tó gbàdúrà fún gbogbo ènìyàn lápapọ̀, mo bẹ̀ gbogbo ìránṣẹ́ Ọlọ́run pátá, tí ẹ bá tó bá jẹ́ pé tòótọ́ lẹ ní ìpè, ẹ gbàgbé ohunkóhun báyìí, ẹ gbàgbé ẹ̀yin aríran sọtẹ́lẹ̀ ìran múmu ọ̀nà àbáyọ, ẹ padà sínú àdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà fún orílẹ̀-èdè. Bàbá, ṣé arógun tí mo rí tó ń bọ̀ yìí, bàbá, ẹ wá gbọ́ gbègede lórí ẹ̀. Kì í ṣogun tí ó borí Nàìjíríà, ṣùgbọ́n àfẹ́ kó jà, torí ẹ̀mí tó bá ṣòfò ní padà wá mọ́. Ẹ gbàdúrà fún Nàìjíríà, mo ké o.
Kí ni plan federal government lórí Nàìjíríà ní 2023?
Ah, bàbá.
Kí lọ́lọ́run wí nípa ẹ̀?
Federal government ní plan ara wọn. Wọ́n á dẹ̀ gbé plan ara wọn jáde very soon.
Wọ́n ní plan ara wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yọ jáde bíi jókà.
Kì í ṣe plan gbogbo ayé, kì í ṣe plan gbogbo Nàìjíríà. Nígbà tó bá jáde
Plan tara wọn tí wọ́n rárá mú báyìí bí ìgbà téèyàn bá yọ jókà jáde.
Tí gbogbo àwọn tó gba fọ́ọ̀mù president, gbogbo ẹ̀ dákọ̀ fìdí jálẹ̀ gbòò.
Ah, 100 million ẹ sọmọdé kékeré, owó mọ̀lẹ́dógún lẹ̀.
Bàbá.
Èyí á gba fọ́ọ̀mù 100 million, kí wọ́n wá sọ pé àìkọ́ lọ lè lọ rọ́kúnlé. Hey,
Ẹ jẹ́ ètè sọ fáwọn tó jẹ́ bíi tọ́ọ̀gì wọn, ẹ kìnìkan kìnìkan tán náà wọ́n jà fún wọn, kẹ́hìntì lọ rẹ rọra.
Kí wọ́n lọ rọra.
Òótọ́ ni mo sọ fún yín, bàbá. Kó ní kálukú gbàdúrà ààbò fún ìlú tá a wà, fún ilé tá a wà, fádùúgbò tá a wà, fún ìpínlẹ̀ tá a wà, fún orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.
Kó kálukú lọ gbà, kọ́ lọ gbà àdúrà fún ààbò.
Nígbà àdúrà yẹn bá Tá bá gbàdúrà yẹn, tàdúrà yẹn bá gbà tá, bàbá, there are going to be settlement. Àwa jókòó, àwa pé kéèkì sí mẹ́ta.
Ṣùgbọ́n kùrukùru sì wà níwájú báyìí.
Kurukuru tó wà bẹ́ẹ̀, tó wà náà, kurukuru náà ni mò ń sọ ìsà.
Ẹ ló lè já anytime.
Kábíyèsí Lódùmarè.
Ha, ọ̀dọ̀wọ́ Ọlọ́run.
Kó so mi ò wá ní kó mọ̀ já, mi sọ pé kó mọ̀ dùgbẹ̀dùgbẹ̀, mi ò ní kó mọ̀ já. Tó bá já, kó já lórí àwọn tó pètè rẹ̀, kó mọ̀ já lérí àwọn tí ò mọ nǹkan kan, tí ò lọ́wọ́ lẹ́sẹ̀ nínú wàhálà Nàìjíríà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.